Adọ́lá, Adọ́lá.
Níbo ló ń sá lọ?
Ọ̀yá, bọ́ sí mi báyìí. Ọ̀yá, bọ́ báyìí. Mo ní kó bọ́ báyìí kó wá jẹja. Orí ẹ̀ dàrú àbí? Ó sì mọ̀ pé mo fẹ́ wá nà ẹ̀.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má nà mí léde, ẹ jọ̀ọ́.
Bí bàbá ẹ̀ ṣe ń kẹ̀rẹ̀ bọ́ síbí. Kí ló dé tó?
Bọ́ síta kó wá jẹgba.
Kí ló tí fi kàn? Gbogbo àwọn ará àdúgbò sí wọ́n máa rò pé bí o ti lù ú pa ní òun rẹ̀ tí ì fọwọ́ kàn.
Àwọn dàbí pé èmi lèèyàn burúkú tó fìyà jẹ. Sọ fún Adéọlá pé kó fẹ̀sọ̀ jáde. Ọ̀yá Adéọlá, fẹ̀sọ̀ jáde o.
Bóyá kò forí ẹ̀ la ògiri kó lù pamọ́ bẹ́ẹ̀. Kí ni?
Yé kí n mórí ẹ̀ kí n là mọ́ ògiri.
Kó lù pamọ́ bẹ́ẹ̀. Bóyá kó fẹ́ wọnú ògiri bọ́ta.
Kórè kó fọ́ kó
Fílẹ̀ jẹ́ ń bá ẹ fà jáde, ọmọ òṣì.
Ẹ̀yà ní kó jáde.
Ọmọ òṣì.
Ní kó jáde torí pé ó ti fẹ́ dá àárín èmi àti ẹni. Adéọlá, fẹ̀sọ̀ jáde.